Bristol níbí báyìí o, kò ń ṣe inú London ni mo wà báyìí o. Bristol, ẹ rí i pé títí àti gbogbo ohun tó yẹ kó ṣiṣẹ́ tó bá ṣiṣẹ́, bó ṣe jẹ́ kí àwọn èèyàn náà máa move láti point A sí point B, tí wọ́n ní máa bẹ̀rù pé kí Fúlàní jí àwọn gbé. Gbogbo tó ń ba diaspora lẹ́rù kò ju pé insecurity tí ó wà lórí Yorùbá land lénìí. Tí a bá ti ní insecurity, ó máa difficult láti wá invest, ó máa difficult láti run operation, torí Lagos State nìkan kọ́ nílẹ̀ Yorùbá. Kwara State, Kogi State, Ọ̀ṣun State, Èkìtì State, Ọ̀yọ́ State, Ogun State, Ondo State, gbogbo bẹ̀yẹn náà ni ibi tá à ń pè ní ilẹ̀ Yorùbá. So bẹ́ẹ̀ náà bá wo ẹ̀ tá à ń wò níwájú wa yìí, a rí i pé nígbà tí gbogbo nǹkan bá ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́, ìyẹn la ṣe sọ pé ìlú gbọ́dọ̀ ṣiṣẹ́ kí a lè ní àwọn foreign partners tó máa tá bá wo ẹ̀gbẹ́ wa ní left hand side, àwọn tó ń dáko oríṣiríṣi farm.
In 1,000 feet, use the right lane, then at the roundabout take the second exit.
Eléyìí la ṣe sọ fáwọn èèyàn pé a lè máa tanra wa pé Nàìjíríà ṣiṣẹ́, knowing fully well pé in the last 64 years Nàìjíríà ò ṣiṣẹ́. Kàkà kó ṣiṣẹ́, ó fún wa ní setback. So ẹ jẹ́ ká jọ jáde tán, ká gba orílẹ̀-èdè tiwa tá à ń pè ní Yorùbá land, kí a lè ní àṣeyọrí, kí a lè tẹ̀síwájú. Elédùmarè á dẹ̀ fún wa ṣe. Yorùbá nation, no going back. Koiki Media.
At the roundabout, take the second exit on A369, Winterstoke Underpass.
Pè ní Bristol, níbẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ nísìn. So and everything works torí pé ètò ti wà fún gbogbo nǹkan. Bó dẹ̀ ṣe láti rí náà nìyẹn ní ilẹ̀ tiwa náà nígbà tí gbogbo nǹkan bá dán mọ́rán láṣẹ Èdùmàrè.